Yorùbá.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́ nǹkan tí ìyá Mohbad sọ, nítorí àwọn tí wọn ò gbọ́ la ṣe ń play ẹ̀ o. Ẹ mọ̀ pé lọ́dọ̀ títí wọn wọn ò play ẹ̀.
Let your this thing be audible, àbí I should go first ni?
Lọ́dọ̀ títí wọn, wọ́n play nǹkan tó wù wọ́n ni.
Ok, mummy, ẹ jọ̀ọ́, tẹ bá nìkan tẹ fẹ́ ṣàlàyé fún wa, tẹ kọ́kọ́ tiẹ̀ fẹ́ jẹ́ ká gbọ́ ná. Ẹ̀yin mo fẹ́ kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ fún wa ní. Tẹ mọ̀ pé àwọn ṣe mọ̀ pé ẹ ní pé ẹ̀ ń gbọ́ àwọn one or two things ní online, ní àwọn ọ̀rọ̀ tí wọ́n pa mọ́ yín. Pé máa like láti clear ẹ̀. So mo máa fẹ́ kẹ́ clear part tìyín náà. Tó bá wá nìkan ta fẹ́ bí yín, a lè wá bí yín.
Ẹ ṣé mà. Ọlọ́run á tún ti yín náà ṣe.
Àmín mà.
Ẹ rí ní àtijọ́ yìí, kì í ṣe bí kò sí nǹkan tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ wà. Ṣùgbọ́n kí ló dé tọmọ mi kú? A sọ pé kí n máa rojọ́.
Ẹ jọ̀ọ́, ṣó clear?
Kò sẹ́ni tó bá mi dárò ọmọ mi. Wọ́n wá ní kí wọ́n máa rojọ́. Ṣé báyé ṣe rí nìyẹn? Èmi bàbá ọmọ Ọlọ́run ni mí. Ìdílé Kìrìsìtẹ́nì tí mo fi jáde. Kò sí ẹni tó wù mí ni mo bí Promise Ọládìméjì Ayọ̀bámi Emmanuel ọmọ Alọ́ba. Mi ò lè gbàdúrà kọ́mọ mi kó kú fún. Mi ò lè wo ọmọ mi níran. Mi ò lè ká ọmọ mi sílẹ̀ fún yàjẹ́. Ṣùgbọ́n tí wàá dé ojú ẹ̀, ìgbà tọmọ mi kú tán, oríṣiríṣi ọ̀rọ̀ ni mò ń gbọ́. Ọ̀rọ̀ tó ń bà mí nínú jẹ́, tó yà mí lẹ́nu pé kí ló dé tó lè fi rí báyìí.
Thank you.
Èmi kò fa gbogbo nǹkan tí wọ́n sọ tí mò ń gbọ́ tí kò ṣe tèmi. Èmi mọ̀ pé mo fà lé Ọlọ́run lọ́wọ́. Torí kì í ṣe ọ̀rọ̀ tí mò ń gbọ́, ọ̀rọ̀ tí mo wá ń gbọ́ yìí, òun kọ́ ló máa wá jẹ́ ìbànújẹ́ fún mi. Ọmọ mi ni ìbànújẹ́ mi tó jẹ́ fún mi. Gbogbo oríṣiríṣi tí mò ń gbọ́ lórí social media, lórí TikTok, àbí àmọ́ ní gbogbo wa náà, ta ló máa gbàdúrà ọmọ òun kú? Àwọn kan tẹ́ bá fẹ́ bí mí léèrè, ẹ bí mí léèrè. Gbogbo ọ̀rọ̀ tó sọ nípa ní tí kò ń ṣe ti tèmi, èmi ti fà sí kò sí Ọlọ́run, kí Ọlọ́run kò ṣe ìdájọ́, kí òkú mọ̀gbọ́ kó ṣe ìdájọ́ tó bá ṣe yẹ, tó bá ṣe tọ́. Ṣùgbọ́n mi ò rò pé ó yẹ ká máa fẹ́ ìdí ẹbí mi, ẹbí kan ṣoṣo ni, ìyá àti bàbá àti ọmọ, ẹyọ kan ni wọ́n. Ká wá máa fọ́ ọ̀rọ̀, ká máa mú àtàmọ́ àti àtàmọ́, ká máa mọ́ra wọn. Ṣùgbọ́n gbọ́dọ̀ tó bá fẹ́ bí mi léèrè, èmi ò wá bá yín sọ̀rọ̀ pé mo fẹ́ rí àwíjàre òbí láti bú ẹnikẹ́ni àbí láti bá ẹnikẹ́ni jà. Ṣùgbọ́n gbọ́dọ̀ tẹ́ bá mọ̀ pé fẹ́ bí mi tí mo lè dáhùn, tí mo mọ̀, máa sọ lórúkọ Ọlọ́run. Ṣùgbọ́n Bíbélì mi gan sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo fi ń wò. Ó ní má ṣe dá kí ó má bàa dàbí rẹ̀. Ó ní gbogbo ọ̀rọ̀ tèmi rò. Torí mi gbẹ́kẹ̀lé Ọlọ́run pé Ọlọ́run lọ borí ìdájọ́, ó máa ṣe ìdájọ́, ìdájọ́ kọ̀ọ̀kan àti gbangba. Gbogbo nǹkan tí ẹ̀dá mọ̀, Ọlọ́run mọ̀. Ó tún wá sọ fún mi pé dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀, kí ó lè mọ̀ pé ọgbọ́n ni òun kò gbọ́n ní ojú ara rẹ̀. Kì í ṣe pé bóyá mo fẹ́ rí àwíjàre, kì í dẹ́ ṣe pé bóyá mo fẹ́ jà, ṣùgbọ́n nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ni. Wọ́n parọ́ mọ́ Jésù náà. Tó pamọ́ ojú Ọlọ́run ni. Ṣùgbọ́n nǹkan tó bá fẹ́ bi mí léèrè, ẹ bi mí léèrè, máa dá yín lóhùn. Mi ò ní fi irọ́ kún nǹkan torí máa dín iṣẹ́ ìkẹyìn fún Ọlọ́run.
Ok, ẹ ṣé mà. Mo fẹ́ kí, ok, ṣẹ́yìn lẹ kọ́kọ́ fẹ́ bẹ́ẹ̀ni ṣe fẹ́ kọ́kọ́ lọ ni?
Ẹ káalẹ́ mà. Ẹ jẹ́ kí n sáré, màá kọ́kọ́ béèrè, so màá dẹ̀ fi ìdúró.
Ok, ọ̀dọ̀ yín ní ariwo, ẹjọ́ ẹ mú
Ẹ káalẹ́.
Ṣé like
ẹ kúrò níbi táriwo
Ẹ jẹ́ kí n sún síwájú
Ṣé like bí mo ṣe ń play yìí, àbí kí a máa sọ̀rọ̀ lọ?
Ẹ ṣé Ẹ ok, ìsọ̀rọ̀.
Direct mò ń pè wọ́n.
Ẹ káalẹ́.
Jẹ́ ká kọ̀ play ẹ̀ because wọn ò play ẹ̀ fáwọn tí wọn.
Mummy Promise. Ẹ káalẹ́. Àní firú ẹ̀ gbà á. Gbogbo wa tá a dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí pé kó lè níyànjú ni. Ṣé rí ìbéèrè kan tí èmi kọ́kọ́ fẹ́ béèrè nílé? Báwo ni, ìhà wo ni Wùnmí kọ sí yín bí ìyàwó ọmọ yín? Ṣé lóòótọ́ dẹ̀ ni Wùnmí jẹ́ ìyàwó ọmọ yín? Because àwọn kan sọ pé kò fẹ́, kò ṣe Mohbad, ò ṣe pé kinní kan. Ẹ kọ́kọ́ bá wa clear àárín yẹn normal.
Ẹ ṣe gan sà. Èmi àti Wùmí àkínṣe ọlọ́rọ̀.
Ma.
Ọ̀rẹ́ àlè kì í ṣe ọ̀tá. Ìgbà tí Liam tàbí Liam tí Liam ṣẹ̀ṣẹ̀ pé 41 days, òun lèmi àti Wùmí ṣẹ̀ṣẹ̀ di ọ̀rẹ́. A kì í ṣọ̀tá. Ṣùgbọ́n àwọn òròyìn Wùmí ọkọ mi kò fi àyè sílẹ̀ fún àwọn ọmọ mi àtìyàwó ọmọ mi láti bá mi ṣe. Ṣùgbọ́n gbà tí ìyá mi pé 41 days, mo kúrò ní Kòròdú, mo lọ bá a torí mo ní pé kí ló ń ṣẹlẹ̀, ṣé Ọlọ́run ò gbọ́ àdúrà mi mọ́ ni? Wọ́n kọ ẹ̀yìn ọmọ mi sí mi, wọ́n tún kọ ẹ̀yìn ìyàwó ọmọ mi sí mi. Wọ́n ò jẹ́ kí ìwẹ̀ fún Liam bó ṣe wà yẹn gẹ́gẹ́ bí ìyá ọkọ. Ìyá mi gbọ́ ló tẹ̀lé mi lọ sílẹ̀. Wọ́n sọ pé àjèrè mi fún àwọn ọmọ mi. Wọ́n pé bàbá Promise ńlá, wọ́n pè ní ọmọ mi ti bímọ. Báwo la ṣe máa lọ? Ní ìgbọ́dọ̀ lọ wípé ọ̀n tí wọ́n gbé àti pé ọmọ mi bímọ, ọmọ tí mo ṣe ìyàwó fún, ọmọ tí mo ní kí wọ́n sanwó tí èmi wọ́n máa ṣèyàwó torí pé bàbá ẹ̀ ò sanwó orí mi, èmi ò dẹ̀ lè lajú mi sílẹ̀ kí wọ́n má sanwó orí kí ọmọ mi má sanwó ìyàwó ọmọ ẹ̀, kó má sanwó ìyàwó ẹ̀. Èmi àti Wùmí ò kì í sọ lọ́rọ̀ bọ́ gbogbo gbà yẹn, à kì í sọ lọ́rọ̀, ṣùgbọ́n èmi kò mọ̀ yìí pé gbogbo nǹkan tẹ̀dá bá ṣe láyè àṣepamọ́ ni. Mo bí ọmọ mi náà fẹ́ ṣe introduction wọ́n mi jù. Wọ́n sọ̀rọ̀ ẹ̀ gan-an sọ fún mi pé tẹ́ bá ṣe introduction, tẹ́ ẹ̀ bá sọ fún mi, ẹ máa rí nǹkan tí màá ṣe fún yín. Ó dẹ̀ ní lísì tí mo ṣe síbẹ̀ tó náà ti ṣe ẹgbẹ́ náà fún mi. Pàtó jẹ́ ọmọ mi dẹ̀ pè mí, àjẹsọ mú déètì. Èmi ni mo pè é pé ó má ò ṣe àwò fáì, ṣùgbọ́n mo fẹ́ kó sanwó orí ọmọ yìí. Kì í ṣe kó ń bá mi ṣe o, kò bá mi ṣe o. Nǹkan tó bá fẹ́ gbà, sanwó orí ẹ̀. Má fẹ́ yàwó sára. Pé Wùmí bá mi ṣe, Wùmí ò bá mi ṣe. Ìgbà tó tún wá bí ọmọ yẹn tán, wọn jẹ́ kí wẹ̀ fún ìyá mu. Wọ́n ní àjẹmí mi.
So mummy, ẹ ní sùúrù. Nǹkan tẹ́ ń tẹ̀ láti sọ fún wa ni pé, tẹ́ ń sọ nísìn ni pé at a point Wùnmí ò bá yín sọ̀rọ̀, right? Bàbá Mohbad ò jẹ́ kí Wùnmí bá yín ṣe, right? Nǹkan tẹ́ wọn ò jẹ́ kó bá yín ṣe.
Tipẹ́ ìgbà tí Liam wá pé 41 days, mo mú gbogbo ẹ̀ mọ́ra, mo wá lọ bá a. Wọ́n ní Wùmí, òun náà ti bímọ, kí yẹn ṣe mi ṣe bí ọmọ ló gbé lọ́wọ́ yẹn. Níwájú ọba tí wọn kì í pé jẹ́ irọ́ tó máa jíyìn fún lọ́jọ́ ìkẹyìn. Ọmọ yẹn gún sí pé ó ń ké. Ó ní mọ́mì, ó ní ṣe láti jọ ọjọ́ yìí, kí ló ní fún mi wá bá òun? Bóun ti yẹ ẹ̀xpẹ́ẹ̀tì pé kí n pè òun látijọ́ yìí, ipò òun mọ̀ bí òun ṣe lè pè mí. Ó ní gbogbo ìwà tí òun wò sí mi, wípé kí n jọ, pé nǹkan tí dájú ní pé kóun máa ṣe fún mi nìyẹn. Bí ṣe ń ṣe fún mi. Mo wá ní kí ni mo ṣe? Ó ní mi ṣe nǹkan kan. Mo ní èmi náà mọ̀. Àsọ̀rọ̀ gánjọ́ yẹn, mo wá pé first born mi. Mo wá ṣàlàyé fún first born mi. Wọ́n á fi mi jọ sọ̀rọ̀. Lórí kágbára ojú mi. Ah, ara mi gbóná, ṣùgbọ́n àkọ́bí.
Ẹ gbọ́ nǹkan tí màmá sọ. Màmá sọ̀rọ̀ sí láàrin, ẹ má bínú. Mọ́mì ní wípé nítorí àwọn, torí ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ dáadáa, wọ́n ní pé àwọn àti Wùnmí, àwọn ò kí ń ṣọ̀rẹ́, àwọn ò dẹ̀ kí ń ṣọ̀tá bọ̀. Nígbà tí ọmọ yẹn wá, tí ó wá bímọ, wọ́n ní kó tó bímọ tó fẹ́ lọ ṣe introduction, àwọn ní pé ó gbọ́dọ̀ tọrọ ọmọ yẹn. So ó wá lọ tọrọ ọmọ yẹn ni wọ́n fi lọ marry Wùnmí. So ìgbà tí pé Wùnmí ò kì í bá wọn ṣọ̀rẹ́, àwọn ò dẹ̀ kì í ṣọ̀tá ẹ̀. Ìgbà tó wá bímọ tán, tọmọ yẹn pé 41 days, nígbà tára wọn ò lè gbá mọ́, àwọn wá pe ọmọ yìí jókòó pé ìwọ náà ti bímọ ń sìn, ṣé nǹkan tó ń ṣe yìí ṣé ó dáa? Ṣe bọ́mọ ìwọ náà gbé dání yẹn? Pọ́mọ yẹn wá kígbe, ọmọ yẹn wá sunkún.
Níwájú Ọlọ́run àtèèyàn, ọmọ yẹn bẹ̀bẹ̀, ó wá sọ pé nǹkan tí daddy ní káwọn máa ṣe lòun ṣe. Ṣé ní nǹkan tí mò ń sọ nípa Mr. Lọ́ba? Mr. Lọ́ba, you are a bully. Bully gidi ni yín, bully gidi. Tí orúkọ míì bá wà tí wọ́n ń pe bully, Mr. Alọ́ba Josie the carpenter, you are a bully. Ọkùnrin burúkú ayé àtọ̀run ni yín, kò yé yín. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò lè stand ibi tí wọ́n ti ń bully obìnrin, tí ọkùnrin kan ti máa máa ṣe obìnrin yàmàyàmà. Ọkùnrin burúkú tí wọ́n fi ń ṣépè fún ọkùnrin òun ni yín. Ọkùnrin burúkú tí kò gbọdọ̀ yà sí sàkánì èèyàn òun ni yín, Mr. Lọ́ba. Ẹ pé ìyàwó ọmọ yín jókòó, ẹni pé ẹ pé kó máa fìyà jẹ ìyá ẹ, pé kò gbọdọ̀ kí ìyá ẹ pà jẹ́ ní ìyá ẹ. Irú ọkùnrin wo gangan gangan ni? Ibo ló ti rèsì yín? Báwo lẹ ṣe jẹ́? Níbo lẹ ti jábọ́ wá? Ìdí nìyẹn tí wọn ò fi rẹ́bí kankan mọ́ yín látijọ́ tẹ́ ti ń rìn. Kò sẹ́bí, kò sára. Gbogbo àwọn ẹbí tẹ́ ń pè lẹ́bí lẹ́yìn, gbogbo wọn ti sá fún yín tipẹ́tipẹ́. Ọkùnrin játijàti. Ṣe mọ̀ pé mi sọ̀rọ̀ sí yín rí, ṣùgbọ́n mo wá rí wípé ẹ wá gbé àwọn bully speaker yín síta, àwọn speaker sí yín síta, wípé kí wọ́n continue, kí wọ́n máa ṣe nǹkan tí wọ́n ń ṣe lọ. Mr. Alọ́ba Joseph the carpenter, you are a bully. Evil nìyí. Ẹni tí wọ́n sọ̀kò fún òun nìyí, tí ò sí nǹkan kan tẹ́ lè ṣe. Mo ń sọ fún yín lénìí, most of the things tí ìyá yìí sọ, mo ti gbọ́ pẹ̀. Torí ẹ̀ ni kò jọ mí lójú. Nítorí ẹ̀ ni mo ṣe decide láti má tẹ̀lé yín. Nítorí ẹ̀ ni mo ṣe decide láti má dúró sí yín lẹ́yìn, kí má dúró tí nǹkan tẹ̀ ń ṣe. Nítorí ẹ̀ ni mo ṣe decide pé mi ò ní jókòó tì yín kí máa gbọ́, kí máa sọ pé mò ń fight fún yín nígbà tí mo mọ̀ yín pé bully lẹni tí mò ń bá sọ̀rọ̀. Mr. Lọ́ba, láwọn tó bá ti wà lórí platform wa látijọ́ tí wọ́n ti máa ń gbọ́ wa, àwọn tó ti ń bá wa tẹ̀lé program yìí bọ̀ láti ilẹ̀, wọ́n ti máa mọ̀ pé a lot nínú nǹkan tí ìyá yìí sọ, mo ti sọ ń pa ẹ̀. Ló ṣẹlẹ̀ lára àwọn tí ìyá yìí sọ, mo ti sọ ń pa ẹ̀. Àwọn kan wà tí mi sọ rárá, àwọn kan wà tí mo gbọ́ tí mi sọ. Àwọn voice note ṣì wà lọ́mí mi ìpìlẹ̀ ẹni, mi ìpìlẹ̀ ẹni, torí mo believe nínú time, pé àsìkò. Ẹ ti understand? Ṣé rí gbogbo nǹkan tí ìyá yìí ń sọ yìí, kò sí rọ́ńbẹ́ o. Bully gangan ni máì ìka. Mo ti sọ fún yín pé ṣé kí n máa play lọ ni, because mo rí pé máa ṣé kò ní ẹ ní wà bored tẹ bá ń gbọ́, or do you just want me to play it? Ẹ jẹ́ kí n play débì kan, kí n wá stop so that I will talk about it, because you know some people, àwọn míì wà táwọn gbọ́n kankan nípa fídíò yìí, because lọ́dọ̀ títí wọn lọ́wọ́, wọ́n kàn play àwọn kan ni. Towards the end of the video ni wọ́n play. Ẹ jẹ́ kí n túbọ̀ play síwájú.
Mi pé mo ní fẹ́ lọ bá daddy ẹ̀, torí wù fún mi, ó ní pé kí n sọ kí n gbogbo nǹkan tó ń sọ fún mi, kí n pe daddy, kí n ṣàlàyé fún wọn tó bá ṣe pé rọ́ọ̀lù ò ní pa. Ọmọ mi wá sọ fún mi pé kí n má try ẹ̀. Àkọ́bí mi, ó ní tó bá tún gba ọ̀nà mi yọ sí mi ńkọ́. Wá mú mọ́ra.
Good evening, Sister Titilayo.
Mo mú mọ́ra, mo gbàgbé everything torí pé mo fẹ́ gé ìyàwó mi àti àwọn ọmọ mi. Ìgbà yẹn lèmi àti Wùmí ṣẹ̀ṣẹ̀ di ọ̀rẹ́.
So lẹ́yìn 41 days lẹ́yìn àti Wùnmí di ọ̀rẹ́. Ìgbà tán fẹ́ ṣe introduction gan, wọn ò fẹ́ pè yín sí, kò fẹ́ pọ̀, ò fẹ́ sọ fún yín. Ẹ ka mọ́ wọn lẹ́nu lẹ ṣe wá, ẹ wá challenge wọn pé tí wọn bá sọ fún yín.
Bẹ́ẹ̀ ni, torí ìgbà ọmọ mi
Náà ṣe.
Ọmọ mi sọ fún èmi o, ọmọ mi sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún èmi, ṣùgbọ́n Wùmí àti ọ̀rẹ́ àti bàbá ọkọ ẹ̀, ọ̀rẹ́ ni wọ́n. Mi ò dẹ̀ fún àárín wọn, ṣùgbọ́n mo ṣàmọ̀ pé èmi ṣáà ni mo ní ọmọ mi. Mo máa sọ fún Wùmí.
Ṣé ti gbọ́n sìn? Ọ̀rẹ́ ni Wùnmí àti Mr. Lọ́ba. Mr. Lọ́ba mú Wùnmí lọ́rẹ̀ẹ́ láti máa lò, láti use ẹ̀ nínú family. Ṣé kò yé yín? Bẹ́ẹ̀ ló ṣe lọ. Wọ́n mú Wùnmí lọ́rẹ̀ẹ́ láti máa use ẹ̀, láti máa lò against màmá ẹ̀. Ṣé ẹ understand? Wọ́n mú Wùnmí lọ́rẹ̀ẹ́, wọ́n súnmọ́ Wùnmí, wọ́n ṣàlàyé gbogbo nǹkan Mo sọ fún yín nínú fídíò mi tí mo ti ń ṣe, mo ní Wùnmí nígbà tó dé, ó bá ìtàn, àbí bóyá kò bá tàn bọ́, ó bá àròbá, because wọ́n sọ gbogbo story bí àwọn Wùnmí ṣe rìn fún un. Wọ́n wá sọ gbogbo ẹ̀ fún. So ìgbà tí ìyá Mohbad wá wọlé, ìyá Mohbad wọ inú life wọn. Mi ì fẹ́ play voice note kankan léde. Ìyá Mohbad wọnú life wọn. Òótọ́ wọn nípa àwọn làwọn lọ gbé ìyá Mohbad. Wọ́n pàdéra wọn níbì kan. Ó dàbọ̀ ní kó pàdéra wọn Kétu. Kétu lọ́lọ́ ti pàdé. Wọ́n mú ìyá Mohbad lọ síbẹ̀ nígbà tí ọ̀rọ̀ Naira Marley ń ṣẹlẹ̀. Ọmọdé yìí wá wọnú, ìyá yìí wá bẹ̀rẹ̀, ó máa ń wá síbẹ̀. Ó máa ń wá síbẹ̀. Ṣe rí nǹkan tí màmá yìí ṣe? Wọ́n láwọn pe ìyàwó ọmọ wọn jókòó, which is very good, very good. Tó bá jẹ́ pé ìyá mi ni, kò ní ṣe bẹ́ẹ̀. Kò yé yín. Wọ́n pe ìyàwó ọmọ wọn jókòó, wọ́n bá ìyàwó ọmọ wọn sọ̀rọ̀ pé báyìí báyìí báyìí. Ìyàwó ọmọ wọn wá bẹ̀ wọ́n. Ọmọ tó dá lọ́mọ yẹn náà, òun náà conscience worry ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó kúnlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sunkún, bẹ̀ wọ́n, because èèyàn gbọ́mọ dání. Téèyàn bá ń ṣe àwọn nǹkan kan, àwọn nǹkan kan téèyàn máa ń ṣe fáwọn ẹbí ọkọ, fún ìyá ọkọ, èèyàn ń wò pé okay, èmi náà lọ́mọ. I understand. Kò yé yín. So ọmọ yẹn náà wò pé okay, òun lọ́mọ lọ́wọ́, ó apologize sí ìyá ọkọ ẹ̀, which is okay. Àtìgbà tó ti wá apologize yẹn, ìyá yẹn wá sọ pé àtìgbà yẹn nínú àwọn ti dùn, táwọn ti relationship àwọn ti wà okay. But nígbà tí relationship wọn ti wá wà okay, tó ti normal yẹn, inú bàbá ò dùn mọ́. Inú bàbá kò dùn mọ́. Ọmọ dáadáa ni bẹ́ẹ̀ ni. Inú bàbá ò wá dùn mọ́. Because reason tí wọ́n fi ń kọ́ ẹ̀yìn Wùnmí sí woman yẹn ni wípé kò gbọ́dọ̀ jẹ, woman yẹn ò gbọ́dọ̀ jẹ kankan nínú nǹkan tí Mohbad ṣe. I am still going to continue to play that video because we have some people on this platform tí wọ́n gbọ́ video yẹn. We have to let them understand. You understand? Even some haters, they are here. They have to listen to something. They might not even heard about it before. We have to let them know.
Ṣé o mọ̀ pé mi ni mo bí ọmọ mi?
Bẹ́ẹ̀ni, ẹ̀yin lẹ bí.
Láti ilẹ̀ a kì í ṣe ọ̀rẹ́ o, láti Wùmí a kì í ṣe ọ̀rẹ́. Òun àti bàbá Mohbad ní ọ̀rẹ́. Láti ilẹ̀ a kì í ṣe ọ̀rẹ́. Tí Wùmí náà bá ń gbọ́, tó bá gbọ́ àti tó bá ó máa máa gbọ́. 41 days ìyá èmi àti èmi tẹ̀yìn mo lọ bá gbọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà. Torí bọ̀ wọ́n ti fún mi gbẹ. Wọ́n ti fún mi gbẹ. Mo wá lọ bá a. Pé ṣe bí ọmọ ìwọ.
Ṣé mọ̀ pé màmá yìí sọ́nsìn, wọ́n ní wọ́n ti fún àwọn gbẹ làwọn fi lọ bá páwọn ò lè tèkẹ́ ẹ̀ mọ́. Ṣé mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ yìí ń lọ, wọ́n pe ìyá Mohbad náà pé káwọn jọ fún Wùnmí gbẹ. Nǹkan tó máa ń ṣe nìyẹn o. Nígbà tí ọ̀rọ̀ yìí ń lọ báyìí, wọ́n pe ìyá Mohbad pé káwọn jọ parọ́ mọ́ Wùnmí, káwọn jọ fún gbẹ. Ṣé mọ̀ pé wọ́n mú Wùnmí mọ́ra níjọ́sí, wọ́n jọ fún ìyá Mohbad gbẹ. Nísìnyí wọ́n wá ń pè Wùnmí, wọ́n wá ń pè ìyá Mohbad pé kì í ṣe nígbà tí ọmọ yìí kú nìkan ló ti ń pè ìyá Mohbad o. Ó wà nínú voice note ọwọ́ mi tán ní àwọn ti pè ìyá Mohbad pé káwọn jọ lé ọmọ yìí dànù. Débọ̀ ìyá Mohbad ò fọwọ́ sí. Wọ́n ti pè ìyá Mohbad pé jẹ́ ká jọ lé ọmọ èdè yìí dànù, jẹ́ ká gbọ́mọ wa lọ́wọ́ ẹ̀. Ní ìsìn ẹ wá ń pe ẹ pé màmá yìí pé kẹjọ fún Wùnmí gbẹ. Ok, ẹyà àti Wùnmí nígbà tí gbogbo nǹkan ṣì ń lọ, when the good was going good. So when everything was good, ẹ wá ẹ fún màmá yìí gbẹ. Ẹ mọ kán fún yàn gbẹ, kán frustrate ilé ayé èèyàn. Ṣé rí bàbá Mohbad, tó bá jẹ́ obìnrin, wọn ò lè rọ́kọ fẹ́. Even bó ṣe jẹ́ obìnrin, ọkùnrin náà, ẹ rí i pé wọ́n fi ìyàwó kan lẹ̀, wọ́n ń gbè mí ni. Wọ́n fi ìyàwó kan lẹ̀, wọ́n ń gbè mí ni. Wọ́n ò lè rọ́kọ fẹ́ láyé tó bá jẹ́ pé obìnrin ni wọ́n. Ìkà, tó bá pèèyàn ní ìkà. Gbogbo ìwà ayé yìí ló kún ọwọ́ daddy Mohbad, Mr. Lọ́ba. Ìkà, olè, ojú kòkòrò, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wọn. Àbòsí. You know, I said something to you. Mo sọ nǹkan kan fún yín. Mo ní gbogbo nǹkan tí Mr. Mohbad bá ń ṣe, tí Mr. Lọ́ba bá ń ṣe, bàbá Mohbad máa ń ṣe, wọ́n máa ń rò báwọn play game. Good evening, Ṣadé Lọ́lù. Good evening, ma. Gbogbo nǹkan tó bá ń ṣe, wọ́n máa ń sọ pé, "Ah, mo smart." Wọ́n believe pé àwọn smart o, Mr. Lọ́ba.
Wọ́n believe pé àwọn smart, wọ́n máa ń forí èèyàn gbára. Even àwọn speakers wọn yẹn náà, wọ́n ti máa ṣe fún wọn o, àwọn náà mọ̀ o. Wọ́n máa mú, tó bá mú speaker ilé mọ́ra, wọ́n á jọ fi gbá tẹ́lẹ̀. Tó bá mú speaker, wọ́n gbọ́dọ̀ ní somebody lẹ́gbẹ̀ẹ́ láti fi bá kọjá. Wọ́n máa ń lòyàn as a bait láti bá lágbájájà. Ẹ understand? Wọ́n máa lówó as a bait láti bá tàmẹ̀dù jà. Wọ́n á tún lo ilé náà as a bait, wọ́n á tún fi bẹ́lẹ̀ jà. Game ni Mr. Lọ́ba máa rò báwọn ń gbá. And tuntun, thanks for the stars. Wọ́n máa rò báwọn ń gbá game ni o. Wọ́n mọ nǹkan tó ń ṣe bàjẹ́, ìwà ìkà ni wọ́n máa ń wù. Ṣé understand nísìn? So woman yìí, màmá yìí sọ pé nígbà tí wọ́n fún àwọn gbẹ táwọn ò lè take care mọ́, àwọn wá pe ọmọ àwọn. Nígbà tí wọ́n wá pe ẹgbà, wọ́n wá pe ìyàwó ọmọ wọn pé, "Ìyàwó mi, ọmọ nìwọ náà gbé dání, kí ló ṣẹlẹ̀?" Torí pé wọ́n ti sọ fọ́mọbìnrin yẹn pé àjẹ́ làwọn. Wọ́n sọ fún ìyàwó ọmọ wọn pé kó má bá ìyá ọkọ ṣe o, àjẹ́ ni. Ẹjọ́ tí bàbá Mohbad yìí bá jẹ́ obìnrin nílé ọkọ, kí ló máa ṣe? Ẹ pé ìyàwó ọmọ yín pé kó má bá ìyá ọkọ ẹ̀ ṣe, bá jẹ́ ní ìyá ọkọ o, pé kó má súnmọ́ yín o, kó má súnmọ́ yín, kó má súnmọ́ ìyá ọkọ ẹ̀. Ìyá yẹn wá ní kó, ìyá yẹn swallow pride wọn pé, òkè, ìyàwó ọmọ mi, jẹ́ kí n pè, ọmọ kékeré ni nígbà tó gbọ́mọ tó ti bímọ, jẹ́ pé àwọn ó ti fún àwọn gbé, àwọn ò lè cope pẹ̀lú ẹ̀ mọ́. So ìyá yẹn wá pé ọmọdé yìí jókòó, ọmọdé yìí wá apologize, ó wá ṣàlàyé fún wọn pé ẹ má bínú, nǹkan tí daddy mi, bàbá ọkọ mi ní kí n ṣe fún yín ni mò ń ṣe, wọ́n ní kí n frustrate yín. Àwọn bàbá burúkú wọ́n pọ̀ kiri o, àwọn bàbá àti ìyá burúkú báyìí wọ́n pọ̀ káàkiri, wọ́n wà nù ẹbí, wọ́n wà nù gbogbo ẹ̀.
Ọjọ́ yẹn ó bẹ̀ mí àjẹjọ sẹ́ẹ̀sì, mo lè parí ìṣe. Torí pé náà bí mi ìlú ó wà ní ọkọ. Torí pé gbogbo nǹkan tó ní pé kó ṣe, gbogbo nǹkan tó sọ fún ló ń ṣe. Ìgbà tó ti pè mí ní àjẹ́, tó pè mí fún ọmọ mi ní àjẹ́, promise tó máa ń gbèjà mi ló ti kú yẹn.
Ìyá.
Wọ́n ti ọ̀pọ̀ ọmọ mi ní àjẹ́ ni mí. Ọmọ mi pè mí, ó pè ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ló sọ pé ṣé o rárí wà ní ìrì alákòjẹ, ó ní nǹkan pé kó ń ṣàlàyé fún un. Ṣùgbọ́n mi ò gbogbo èmi gbogbo àwọn ọjọ́ tó yẹn tí mo rò ìgbọ́n mi ò mẹjọ́ rò.
Ó yé mi, ó yé mi. Ok, mummy, mo fẹ́ bèrè lọ́wọ́ yín kẹ́lómi tó bá yín sọ̀rọ̀. Ìrìn àjò 10 years I no see mummy yẹn, ṣé ẹ lè ṣàlàyé fún wa, ṣé lóòótọ́ 10 years lẹ fi kúrò? Àti pé gbogbo ìgbà tẹ́ fi lọ ní 10 years yẹn, ṣé ẹ rí àwọn ọmọ lóòótọ́, àní ṣé ẹ dẹ̀ gbìyànjú láti rí ọmọ yín rárá rárá ní gbogbo 10 years yẹn? Ṣé mo pé
Lẹ́yìn ẹ̀sìn ẹ̀ tó wọ́n fi sọ inú mi ti ẹ̀sìn tó kọrin yẹn kan, ṣé orin yẹn wá jáde báyìí? Torí ní 20 ọdún ọ̀nà máa ń gbóná. Èmi 10 years kò rí mi tó tọ́ o, ṣùgbọ́n èmi àtọmọ mi ń sọ̀rọ̀. 10 years yẹn lọ́dẹ̀ tí wọ́n pa, ó tún rí mi torí mo máa ń wá wọn lọ sí àbúrò ìgbà tí wọ́n ń gbé àbúrò. Ìgbà tí ọmọ mi wọ school, èmi tó bá ti ń bọ̀ nílé mi ni mo á sọ promise ti kú, ó ti di òkú ọ̀run, èmi ló máa pè. Ṣùgbọ́n àdéhùn ti wà láàárín èmi àti ọmọ mi pé bàbá òun ò gbọdọ̀ mọ̀ pé òun máa ń pè mí o. Tóun bá ti padà sílé, kí n má pè òun mọ́. Kò dẹ̀ sí tó bá ti padà sílé, kò sí bí mo ṣe lè pè, kò ní gbé kọ̀ mi mọ́.
Ọmọdéláyọ̀, thanks for the star.
Ọ̀rẹ́ kan ní Michael ń kó owó sí i. Tóun tó ti dòkú ọ̀run kó wá gbèjà mi jà tó bá ṣe pé rọ ni mò ń pa. Èmi rí àwọn ọmọ mi o, Ìbùkún àti Promise, ọmọ wa bá níbi tí mò ń gbé, ọmọ wa lọ dídé lọ́dọ̀ mi. Àdúrà ọ̀dọ̀ mi ni àdúrà, ọ̀dọ̀ grandma mi, ọ̀dọ̀ bàbá mi ni àdúrà ń gbé. Wọ́n wá jí àdúrà wọn lọ́dọ̀ mi ni. Ìbùkún àti Promise ni bàbá wọn ní pé wọ́n wá jí àdúrà wọn.
Bẹ́ẹ̀ ni, ó wà nù voice note, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn gan ti ó dìjà láàrin family, ó dìjà láàrin bàbá mi àti ìyá mi, ó dìjà láàrin èmi gan. Torí bàbá mi sọ fún mi pé kò sẹ́ni tó máa gbàdúrà yẹn lọ́wọ́ mi. Ìgbà tó wá gbàdúrà lọ lọ́wọ́ mi, mo wá lọ bá bàbá mi pé ṣé mẹ́tò kò sẹ́ni tó máa gbàdúrà lọ́wọ́ mi. Bàbá mi wọ́n jẹ́ kó yé mi nígbà tí òun ni ó jẹ́. Orúkọ òun pé bàbá bàbá ọlọ́mọ yẹn lọ́mọ yẹn.
Bẹ́ẹ̀ ló ṣe jẹ́.
Lọ́dọ̀ mi, ọ̀dọ̀ bàbá mi àti ìyá mi.
Okay, now ẹ má bínú o, but nǹkan tí àwọn èèyàn ń sọ, mo ní láti, oh my God, why tó fi cut? Anyway, I think I'm gonna call her back. Yeah, I don't know, I don't know.
Ṣe rí, kò sí irọ́ nínú nǹkan tí ìyá ẹ̀ ń sọ. Olóòótọ́ ni ìyá ẹ̀, olóòótọ́ Nìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fẹnu wọn sọ báyìí fún mi. Wọ́n sọ fún mi pé àwọn lọ mú ọmọ yẹn bẹ̀. Tó bá di lọ́la, màá jẹ́ kẹ́ fi etí yín kẹ́ fi gbọ́ lẹ́nu wọn. Tó bá di lọ́la, màá play ẹ̀ fún yín. Màá jẹ́ kẹ́ fi etí yín kẹ́ fi gbọ́ kó fẹnu wọn sọ. Ṣé kò yé yín? Ṣé rí bàbá Mohbad, a ti sọ̀rọ̀ yín púpọ̀ ń bíbáyìí. Ìgbà tí relationship tó da, tí àwọn ọmọ yẹn ti ní relationship pẹ̀lú màmá ìyá ọkọ, tí àwọn ọmọ yẹn ti wà, tí màmá yẹn ti wà nínú life, tínú ìyá yẹn ti ń dùn, ìgbà yẹn ni problem ti bẹ̀rẹ̀. Ìgbà yẹn ni problem yìí ti bẹ̀rẹ̀. Ẹni pé wọ́n jókòó, ẹ sọ fẹ́mi, ẹni wípé nígbà tí ìyá Promise wá dé, ó wá jókòó, ó wá ń jẹ eléyìí, wá ń jẹ tọ̀hún, wá ń jẹ, torí pé kí ni ẹ fẹ́ kàn jẹ lára ọmọ wọn. Ẹ̀yin tẹ́ ń support mo bàbá Mohbad, tẹ́ni pé Wùnmí kò jẹ́ kí ọmọ yẹn ṣe, kò jẹ́ kí Mohbad ṣe fún yẹ, kò jẹ́ fún kíní kan ṣe fún bàbá ẹ̀. Ẹni pé Wùnmí, ẹni Wùnmí ni ò jẹ́ kí bàbá kí Mohbad ṣe nǹkan kan fún bàbá ẹ̀. Ẹ jọ̀ọ́ o, lẹ́yìn tẹ́ ń wò mí níbí yìí, mélòó nínú yín ló ní ọmọ 26 years old nínú ilé, tó dẹ̀ kọ́ ilé tó tẹ̀ ń gbé, tó jẹ́ pé ilé tẹ̀ ń gbé, ọmọ yẹn ló kọ́ fún yín? Mélòó nínú yín, ilé tí bàbá Mohbad ń gbé, tí wọ́n ní àwọn ṣe landlord lé lórí, ọmọ kékeré, ọmọ 26 years tó kú yìí, òun ló ra block, ló kọ́ ilé yẹn, tó kọ́ two bedroom flat méjì sínú ẹ̀ fún Mr. Lọ́ba? Ẹjọ́, tí o bá ní ọmọ 26 years old tó kọ́ ilé fún ẹ, tó dẹ̀ ń ṣe landlord lé lórí, tó ń gbowó ilé kan, tó ń gbowó two bedroom kan, tí ò dẹ̀ ń gbénú ẹyọ kan, ẹjọ́, kí nìkan tó fẹ́ kọ́ ọmọ 26 yẹn tó ṣe fún ẹ? Ẹ bá mi share video, ẹ bá mi reshare. Ẹ jọ̀ọ́, ẹ bá mi reshare video, ẹ bá mi invite. Nínú àwa tá ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí àti ẹ̀yin wèrè speakers yìí, mélòó nínú yín ló lọ́mọ tó rí? A mọ̀ pé ètò lọ́mọ 25 years wà nínú yín o, àbí 26 years wà nínú yín. Ẹ jọ̀ọ́, ọmọ yín yẹn, kí ni nǹkan tó ti ṣe nínú life títí yín tẹ́ fi ń sọ pé Wùnmí ò jẹ́ kí Mohbad tọ́jú bàbá ẹ̀? Ẹ ṣàlàyé fún mi. Àwọn ọmọ tẹ́ ẹ bí sínú ilé àti tó lọ́mọ 30 years old nínú ilé nínú yín, àti àwọn tó wà l'Amẹ́ríkà táyé wọn ti bàjẹ́, tí wọ́n ti jẹ́ pé wọ́n àwọn náà ṣe ọ̀pọ̀kọ́ kọ́kú mọ́ wọn lórí ni, tí ẹ jókòó sí Amẹ́ríkà, tí ayé yín bàjẹ́, tí ẹ ṣe mú yangàn, tó jẹ́ pé ẹ kì í sùn lórí ọ̀rọ̀ Wùnmí, lórí ọ̀rọ̀ Wùnmí náà lẹ jókòó lé lórí. Àtẹ̀yin tẹ́ wà ní London, àtẹ̀yin tẹ́ wà láìlà, gbogbo yín, ẹ jókòó, ẹ bọ́ síta, kẹ́ wá sọ nǹkan tí àwọn ọmọ yín tó ti over 20 years tó ṣe fún yín. Ọmọ yín mélòó lọ́mọ 26 years old? Nígbà tó kú, 26 years old ni nígbà tó kú. Nígbà tó ti kọ́lé fún bàbá ẹ̀, bóyá 23 ní, bóyá 24. Ọmọ yín mélòó lọ́mọ 24 years? Torí gbogbo yín lẹ ti lọ́mọ 22 years, 24 years nínú ilé. Mélòó ló ti ra mortgage fún yín nílùú òyìnbó nínú àwọn ọmọ tẹ́ bí? Ọmọ kékeré, ó kọ́lé fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ń gbénú ẹ̀, ó bàbá ẹ̀ ń gbé nínú flat kan, ó dẹ̀ fi flat kan rent, tó ń gbowó lé. Ẹ jọ, kí ni nǹkan tí bàbá yẹn fẹ́ kó tún ṣe tí bàbá yẹn ṣe fẹ́ kó níyàwó lé? Kí ni nǹkan tó fẹ́ ṣe tí bàbá yẹn expect? Because gbogbo yẹn, ẹ máa máa pariwo, Wùnmí o, ò jẹ́ kí Mohbad tọ́jú bàbá ẹ̀, ó fìyà jẹ bàbá ẹ̀ gan, ó fìyà jẹ bàbá ẹ̀ gan. Ẹ̀yin speaker wọn, wá sọ fún wa pé ta ló ní ilé tí bàbá Mohbad ń gbé, ta ló kọ́? Kí ni nǹkan tó tún fẹ́ lọ́wọ́ Mohbad? Kí ni nǹkan tó tún fẹ́ lọ́wọ́ Mohbad tó wá níyàwó sínú ilé tẹ́ ń pariwo pé ìyàwó ẹ̀ ni o? Ẹ jọ, recently ó ra mọ́tò fún bàbá ẹ̀. Ẹ béèrè pé ṣó ti ra mọ́tò fún ìyàwó ẹ̀? Because tó bá jẹ́ èmi o, èmi ò lè má lo mọ́tò kó ra mọ́tò fún bàbá ẹ̀. Báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Báwo ló ṣe fẹ́ happen kí má ní mọ́tò àti ìyàwó ẹ̀ tájọ ń ṣiṣẹ́, kó ń jẹ́ pé ìyá ẹ̀ lóhùn ẹ̀ ra mọ́tò fún bàbá ẹ̀ lóhùn ẹ̀ ra? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣẹ́yìn tí ọmọ tó ra first car tó jẹ́ pé ìyá ẹ̀ ló àti bàbá ẹ̀ ló fẹ́ ra fún, tóun ò ní ní mọ́tò ń dì? Tó bá ra mọ́tò, wà kọ́kọ́ rà fẹ́mi. Èmi ni ẹbí ẹ, èmi ni immediate family ẹ. Ó dàbí ẹ̀yin tí ẹ̀yin speakers yìí, ẹ jókòó, àìnílàákàyè.
Àìlẹ́ducation, because going to school, being to university doesn't make you an educated person. O lè lọ uni jù bẹ́ẹ̀ lọ, kó o ṣe masters, kó o ní PhD, kò ní kò mí tó o bá ti ní anything bí tí kò ti sí nǹkan kan bí, o ò ní lè practice dáadáa. Even èyí tó lóun jẹ́ lọ́ọ̀yà ní law tó ń ṣòun ṣe law nínú yín, kò lè lọ law school torí pé kò lè pass. There's nothing here. Kò sí nǹkan kan bí. Ọmọ ọdún mélòó ni Mohbad? Ṣùgbọ́n gbogbo nǹkan tó wà láyé, ó dàbí kó jẹ́ bàbá, ó jẹ́ kó dàbí bàbá Mohbad lónìí. Tẹ́ bá ti ń wo nǹkan tí bàbá Mohbad ń ṣe lórí social media yìí, ẹ ti wojú kòkòrò. Tó bá yọ bì, tó bá sọ̀rọ̀ lórí platform bì, tó bá rí pé owó yọ, wọ́n á tún lọ sórí platform yẹn. Tó bá rí pé owó tún yọ, kò tó wọn. Gbogbo ẹ̀ ò lè tó wọn. Látijọ́ tẹ̀ tí ń gbà náà, ẹ̀ kò lè tó yín, Mr. Lọ́ba, kò lè tó yín, kò yẹ yín, kò lè tó yín, because nǹkan tí èèyàn bá fi òtítọ́ ṣe ló máa ń last. Kò lè tó yín. Ó ra mọ́tò fún yín láì ra mọ́tò fún ìyàwó. Ẹ jọ̀ọ́, ṣé Wùnmí ní mọ́tò? Báwo ló ti ṣe fẹ́ tọ́jú yín? Ṣé Wùnmí ṣó ní mọ́tò? Obìnrin mélòó ni ò ní ní mọ́tò ń dì tára mọ́tò fún ìyá lájẹ́ kí ọkọ òun ra mọ́tò fún ìyá, ra mọ́tò fún bàbá? Ṣé Wùnmí ní mọ́tò? Kò ní. Ẹ jọ̀ọ́, nígbà tí wọ́n sọ pé Mohbad sick, ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe mọ́tò neighbor ló fi gbé lọ hospital? Ṣé kò ṣe mọ́tò neighbor ni wọ́n fi gbé lọ hospital tó dẹ̀ ra mọ́tò fún bàbá ẹ̀? Because mọ́tò tán lòun ní gan, wọ́n ní mọ́tò náà ilé mechanic ló máa ń lọ, fèní kú fọlá dìde ni. Ẹ wá jókòó, ẹ ń sọ̀rọ̀. Mi ò blame yín, mo blame àwọn tó máa ń wò yín. Àwọn olórí burúkú tó ń wò yín ni mo blame. Reason ni wípé látijọ́ tẹ́tí ń sọ̀rọ̀, kò sí proof kan ṣo, kò sí evidence. Evidence ẹyọ kan ṣo tẹ́lẹ̀ látijọ́ tẹ́tí ń ṣe show lórí social media, ọ̀rọ̀ Wùnmí Mohbad yìí, òun ní ọ̀rọ̀ voice note kí alẹ́ dẹ̀ sáré gbé jáde. Kò sí evidence kankan tẹ́ gbé pamọ́, kò sí ẹ̀ ní, kò sí proof anywhere, kò sí fact anywhere. The only evidence tẹ́ ní, òun ni Wùnmí pé bàbá ọkọ ẹ̀ lórí phone, voice note tí Wùnmí ti pé bàbá ọkọ ẹ̀. That's all. Kò sí evidence kankan míì mọ́. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń contradict ara wọn. Nígbà tí United Kingdom, àbí kí ni ẹ, nígbà tó ṣe show lánàá, àbí ó ṣe show lánàá, kí nìkan tó wá sọ? Ó ní pé Wùnmí ṣé àtúnjẹ́ pé bàbá wọn tí Mohbad ń lò, tí ò tún lò mọ́ àlòkù ṣíà tó yẹ kókó fún bàbá Mohbad, ó tún lọ kó fún yẹ ìyá Wùnmí ló tún kó fún. Nígbà tó wá gbọ́ voice note yìí tí ìyá Mohbad, ṣé mi sọ fún yín, ṣe bí mo play lórí kinní tí bàbá Mohbad sọ pé ẹ wọ́n pè mí pé kí wọ́n bá wọ́n pè mí, ó ní kí wọ́n bá wọn kó ṣí àwá sílé, ìyá Mohbad pé òun ṣe bẹ́ẹ̀ ní ìyá Wùnmí lọ́kọ lọ fún, nítorí pé ẹ lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ, ẹ ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí ni mo ní voice note tó bá kẹ́ ọ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe, ẹ̀yin ò ní evidence kankan anywhere. Ẹ ní evidence kankan ní anywhere. Èmi ti béèrè lọ́wọ́ wọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn àti bàbá Mohbad. Mi ìpìlẹ̀ ẹ̀rí ni láàrin àwọn méjèèjì. Wọ́n dẹ̀ nípa àwọn òjẹ̀ fẹ́ k'anybody gbọ́. Wọ́n dẹ̀ sọ fún mi pé wọ́n á sọ fún mi, wọ́n dẹ̀ sọ fún mi, mi ìdẹ̀ play ẹ̀. Gbogbo nǹkan bó ṣe lọ, bó ṣe bẹ̀rẹ̀, wọ́n ṣàlàyé fún mi. No single evidence. Ẹ kàn máa bọ́ síta, ẹ kàn máa pariwo, ẹ kàn máa contradict ara yín. Àwọn kan ń wò yín, wọn ò wó gbọ́dọ̀ tẹ̀sán lánàá, ọ̀rọ̀ yàtọ̀ lẹ́nìí. Ẹ̀yin lẹ́ni ẹ ti ní SAN lánàá, ẹ̀yin lẹ́ni sọ pé ẹ bàbá fan SAN Mohbad, ẹ lọ wá wá SAN. Mo wò pé wèrè lẹ́yìn gbàtẹ́ mọ̀rọ̀ sọ báyìí, kí ló tẹ̀ jẹ́ SAN? Ṣe rí, irọ́ ò lè bo òtítọ́ mọ́lẹ̀, irọ́ kò lè bo òtítọ́ mọ́lẹ̀. Ẹ ní òtítọ́ sórí ariwo tẹ́ ẹ̀ ń pa yẹn, ẹ máa jẹyẹ, ẹ máa jẹyà ẹ. Mo gbé kinní kan sórí page mi, Highlander. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin tẹ́ bá lọ sórí page mi, mo gbé kinní kan sórí page mi lórí ọ̀rọ̀ Highlander, gbogbo bó ṣe lọ court yẹn, pépà méjì mẹ́ta ló gbé ní Ireland. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook ò rí ni. Pépà méjì mẹ́ta ni wọ́n gbé ọ̀rọ̀ wọn àti Dr. T Ireland. She's already locked in. She's already been notified. Àbí they've already been notified. They have already known. System ti mọ̀, authority ti mọ̀ that she's a bully.
That is written down on her name. Anytime tó bá bully, if you write them letter, they will take it up with her. Because the system, the Highland system, Irish system, wọ́n ti mọ̀ already pé bully ni Highlander. It's been recorded for her on her name. Anytime tó bá bully Wunmi, let us write petition straight to Irish government. Ẹ jẹ́ ká kọ petition. Anytime tó bá wá bully Wunmi, let us write petition against her. Tá bá kọ petition, they will take it up with her. Torí wọn ò ní tìjú. Ẹni gbogbo ilẹ̀ ní ẹgbẹ́ Wùnmí nínú ilé. Kí ni àwọn ọmọ títí ní ti ṣe fún yín? Oore wo nǹkan táwọn ọmọ títí ti ṣe fún yín dà? Ẹgbẹ́ wọn wá. Tí bàbá sọ pé tí Jòsí bàbá burúkú tí wọ́n gbọ́dọ̀ máa fi ṣàdúrà fún bàbá. Bàbá tí ayé wọn ti bàjẹ́ tí wọ́n gbọ́dọ̀ máa fi ṣàdúrà fún èèyàn. Àwọn ọkọ olórí burúkú tí wọ́n gbọ́dọ̀ máa fi sọ pé wàá pàdé ọkọ olórí burúkú tí ò lè fẹ́ anybody láyọ̀. Tí wọ́n gbọ́dọ̀ máa fi ṣàdúrà fún èèyàn, òun ni Mr. Lọ́ba. Mr. Lọ́ba is a devil. Tẹ́ bá rí wọn, tẹ́ bá rí èṣù, ẹ kọ́kọ́ sọ̀kò fún wọn náà. Wọn ò tó lérí. Wọn ò tó ilé rí. You say, give us the details of where. Okay, we will give you everything. Gbogbo ẹ̀ náà la máa ṣe. Ẹ má worry. We are not going to listen. We are going to take action this time. We are going to take action. The bully tí yẹn wá bully lẹ́nu is just too much. It's out of it. We are going to take action. Please, mo ti sọ fún yín, tẹ́ bá ní ẹ̀yin tẹ́ ń gbé ní Manchester, ẹ pè mí, contact me. Ẹ jẹ́ ká pàdé. Ẹ jẹ́ ká pàdé. Bó jẹ́ mẹ́rin márùn-ún ni wá. Let us meet in Manchester. Let us meet and go and do our findings. Ẹ jẹ́ ká lọ sí àwọn offices wọn yẹn, ibi iṣẹ́ wọn, ẹ jẹ́ ká lọ bẹ̀. Don't take it lightly. This is too much. Because I don't understand. You say you're fighting for Mohbad. You are fighting for justice for Mohbad. And you, ẹ wá ń ṣépè fún ìyá Mohbad pé ó máa kú. Ẹ wá ń ṣépè fún àwọn ọmọ Wùnmí. Ẹ wá ń ṣépè fún ìyàwó Mohbad. Ẹ jọ̀ọ́, ta ni Mohbad? Ṣé ẹ mọ̀ Mohbad ni? Gbogbo nǹkan tó sọ̀rọ̀ ní Mohbad lẹ fẹ́ bàjẹ́ náà. Ṣé wọ́n máa fi bully fight bully ni? Bully ni. Ṣé wọ́n máa fi bully fight bully? Because èmi ò get ẹ̀. Mo ń gbèjà ọmọ, mo fẹ́ pàyà ẹ̀. Mo ń gbèjà ọmọ, mo fẹ́ pàyàwó ẹ̀. Bàbá Mr. Loba, extended family ni wọ́n. You have to get it right. Wọn ò ní any say nínú life Wùnmí. Wọn ò ní any say. Wọn ò ní any say. Extended family ni wọ́n. Kò wọn kì í ṣe immediate family Mohbad. Ṣé kò yẹ yín? Wùnmí àti Liam. Ókè, ẹ tẹ̀ wá sẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹni pé àwọn kan ló lóyún, àwọn kan ló lọ́mọ. Tó bá tẹ̀ pa jẹ́yàn kan ló lóyún, ẹjọ́ ṣe dandan? Ẹni tó bá wù ẹni ẹ tó bá wù mí ló máa gbọ́mọ fún this time. Kò sí èyí tó kàn yín náà. Ẹni tó bá wù mí lọ́kàn ẹ̀ ní kó gbọ́mọ fún. Kò hó yín lẹ́ explanation. Ẹni tí Wùnmí hó lẹ́ explanation ti kú. Kò síyàn kankan mọ́. Ẹni tí Wùnmí tó hó lẹ́ explanation, òun ni Mohbad. Ẹni tó bá wù mí sìn ni kó gbé ọmọ fún. Tó bá marry anybody lọ́la, ọmọ yẹn ti di tẹni yẹn nìyẹn. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni tó bá wù, bàbá ọmọ ti kú, kí lẹ́yìn wọ́n fẹ́ ya wèrè lé lórí? Mohbad tó lọ́mọ ó ti kú, kò sálàyé mọ́, no talk talk, kò sí nǹkan kan mọ́. Àbí ẹ gbọ́ ni? Mohbad ti kú, kò sí nǹkan kan, kò sẹ́ni tó lè gbé lọ kóòtù mọ́ lórí ọmọ yẹn, kò sí nǹkan kan. The only person tó lè béèrè nǹkan kan nípa Liam, òun ni Mohbad. Ẹ tẹ̀ wá ń pariwo, orúkọ mùsùlùmí ló ń jẹ́, bólẹ̀ ti rí Liam nínú mùsùlùmí o? Ẹ wá sọ fún wa o. Araman Arahim, kò sí Liam bẹ́ẹ̀, kò sí Liam nínú orúkọ. Liam is an Irish name. Èmi gan ní àwọn client Liam. It's Liam, not Liam. It's Liam. Liam, Liam. It's Liam, not Liam tá à ń pè. I have a lot of clients. Liam. It's Liam. Liam. It's not Liam. Liamu Islam. Liamu bí ìgbà tá ẹ̀ pé Rahimu òun làwa lẹ́ ń pè. That is not how to call that name. Liam. Liam. Irish name ni. Irish name. Kò ń ṣe Muslim name. Mùsùlùmí làwa ẹ̀. Àwọn ò tí gbọ́ àti gbọ́ Liam nínú Islam.
Ṣé kò yé yín? Àti gbọ́ Liam Arahim, Arahim, Arahim Almoiz, kò sí Aliam, Aliam, no, Arahim. Torí ẹ tí ẹ mọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ rárá rárá. Abẹ́ẹ̀rí Liam, wọ́n gbé Liam tá à ń sọ, torí pé à ń pè bẹ́ẹ̀ la ṣe jọ ń pè bẹ́ẹ̀, torí à ń pè la ṣe jọ ń pè Liam. Kò sí nǹkan tó ń jẹ́ Liam. It's a English name, Irish name ni Liam. Even Britico kì í jẹ́ bẹ́ẹ̀, Irish ló máa ń jẹ́ bẹ́ẹ̀. Liam, Liam, Liam kò ń ṣe orúkọ Islam. There's something. Àwọn kan wà behind, àwọn kan wà behind gbogbo kìíní tí wọ́n fún wọn lówó. Yes, because Harry, ẹ jẹ́ kí n sọ fún yín, either wọ́n fún ẹ lówó, wọ́n fún ẹ lówó, we have to take action. I need action alone. It's not about talking all the time. I need action. Okay, we are going to do petition against United Kingdom. Yes, we are going to send it in. Tí petition yẹn tó bá ti ṣe, I am going to post it on my page. Ẹ wá ṣe show fún mi o. Me, I don't care o. Mami, ẹ wá gbé story mi wá, bẹ ṣe máa ń gbé. Ẹ dẹ̀ wá sọ, ẹ lọ ráwọn èèyàn ṣe mọ̀ pé máa ní kó lọ fọ́lé, kó lọ fọ́ ògiri, kó lọ fọ́ gòlì. Ẹni wá gbé story mi wá, mi kí ẹ mọ̀ pé tí wọ́n bá ti dé level kan láyé, tí wọ́n bá ti dé age kan, kò sí nǹkan kan mọ́. Kò yé yín? Tó bá ti dé age kan, kí ni nǹkan tó fẹ́ ṣe? Tó bá gbé story mi, ẹ wá gbé wá. Kò yé yín? Ẹ gbé story mi wá. Story mi, mi ní story tó dirty. Ẹ gbọ́ ni, ilé bàbá mi àti ìyá mi ni mo gbà dé lóyìnbó. Mi ní story. Mi ń ṣe, mi sùn sílé, mi lọ sílé ẹbí rí, mi sùn sílé ẹ̀gbọ́n màmá rí, mi sùn sílé ẹ̀gbọ́n bàbá rí. Ilé bàbá mi tí bàbá mi ń ní ni mo gbà wá sí lóyìnbó. Látijọ́ tó ti bí mi tí mo fi dàgbà, tí mo fi dé lóyìnbó, ilé bàbá mi ni mò ń gbé. So ẹ gbé story wá, ẹ gbé nǹkan tó bá wù yín wá. Ilé ọkọ mi mo dẹ̀ wá yìí o. So ẹ jẹ́ kí n tètè sọ fún yín, I don't care. Kò tó bá story tó bá wù mí ò ní debunk ẹ. Bóun yìí kẹ ní ọmọ ọlọ́mọ ni mo tọ́jú. I no care. Ẹ̀gbọ́n kan níyàn kì í care. Ẹni tí mi ń bá fẹ́ dá lóhùn ni máa ń dá lóhùn. Tí mi bá fẹ́ dá lóhùn, kó o kú, mi ń dá lóhùn. Tí má dẹ̀ máa dá lóhùn, ẹ́ ò ní like ẹ̀. Ọlọ́run, tó bá ṣe show fún mi, mi ní dá lóhùn. Tí má máa dá lóhùn, ò ní like ẹ̀. Ẹ mọ̀ pé kì í ṣe ìnìkan lẹ mọ̀rọ̀ sọ. Ṣé lóbi màmá ṣe show fún ẹ ni? Mo wo, go and ask people tó mọ̀ mí. Mo ya wèrè kú. Ó rò bí màá ṣe show fún ẹ. Tó bá ti fẹ́ bú mi, màá wá bẹ́ẹ̀ kó fọ́tò family mi, màá kó síta fún ẹ, kó tètè bá mi, kó tètè lè bú mi, kó bá àwọn ọmọ mi, màá bẹ́ẹ̀ dá gbogbo ẹ̀ síta. Kẹ̀dẹ̀ wá ṣe show, kẹ bú mi dáadáa. Tó bá ti wá bú mi tán, màá wá bẹ̀rẹ̀ wàhálà, wàhálà ò ṣe mọ́ mi dẹ̀ ní fi ẹ́ lẹ̀. Ìlú òyìnbó la jọ ń gbé o. Ah, ìlú òyìnbó la jọ ń gbé. Èmi ò ṣe tó wà Nàìjíríà tẹ máa bú o. Mi ní fi ẹ́ lẹ̀ o. So tó bá máa bú mi, kó tètè bẹ̀rẹ̀ iṣẹ́. Tíṣẹ́ ò bá bọ́ lọ́wọ́ ẹ̀, wá ní pé irọ́ ni mo pa. Èmi ò ń ṣàwọn tẹ́ ẹ̀ ń bully o. Tó bá bú mi, màá dúró báyìí. Tí iṣẹ́ ò bá bọ́ ní ọwọ́ ẹ̀, kó sọ pé irọ́ ni mo pa. Ò ní iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ ẹ̀ kẹ̀. Wọn ò bí eré kíṣẹ́ má bọ́ lọ́wọ́ ẹ̀. Mo máa ó mọ̀ nǹkan tí mo máa ṣe. Mo lè fi iṣẹ́ mi lẹ̀ kí n dúró tì ẹ́ lọ́rùn. I can leave my job. I will stay. I will be on your neck. Mi ní fi ẹ́ lẹ̀. Mama physical kò ń ṣe pé mo máa, èmi ò ń jà kiri o. Mi ìjà rí o. Mi ìgbáyọ̀ létí rí. Èmi ò ń jà. Torí ẹ̀, tẹ bá ti ń bú àwọn èèyàn, ẹ máa bú wọn o. Tó bá bú èmi ìjọ tí bá fẹ́, tó bá bú mi, tó bá wá ṣe show fún mi, màá wá, màá bọ́ta, màá dúró tiẹ̀, màá dẹ̀ kọ date ọjọ́ yẹn sílẹ̀. Má ti mess ẹ jù. Ọlọ́run gbọ́, èmi máa dúró tì ẹ́ ní gbogbo ìtàn sọ pé wá gbé mi lọ court, ẹ wá tí wọ́n mi wá sùn mí yẹn, torí pé ẹ̀ tí ìríyàn bá ṣe ni. Ọlọ́run gbọ́, torí ẹ̀ríyàn bá ṣe ni, torí ẹ̀ríyàn bá ṣe lẹ́ṣẹ̀ ń ṣe gbogbo òṣìṣẹ́ ń ṣe. Ẹ̀ríyàn bá ṣe, tó bá dánrú ẹ̀ wò, mi ní fi ẹ́ lẹ̀. Ó gbọ́, mi ní fi ẹ́ lẹ̀. Lọ́bìnrin lọ́rùn tó mọ̀ mi, àwọn kan máa wò mí tó mọ̀ mí dáadáa.
Mi ì ní fi ẹ́ lẹ̀. Kò sẹ́ni tó máa ní kí n fi ẹ́ lẹ̀, torí tí mi bá ṣe nǹkan tó wù mí, mi ì ní sùn. So mi ì ní fi ẹ́ lẹ̀, mi ì dẹ̀ ní bẹ́ẹ̀ jà, mi ì dẹ̀ ní fi ẹ́ lẹ̀. Wọ́n á fi iṣẹ́ mi lẹ̀. Ọmọ kó wọ lọ́kọ, èmi lọ́kọ ńlẹ̀, máa jẹ́ kọ́kọ́ mi lọ máa ṣiṣẹ́, èmi á fi iṣẹ́ tèmi lẹ̀, máa wá jókòó sí ẹ lọ́rùn, máa resign, máa jókòó sí ẹ lọ́rùn. Mi ní fi ẹ́ lẹ̀, mi ní jẹ́ òṣìṣẹ́ àníjọ ṣiṣẹ́ mọ́ nílùú òyìnbó yìí. So gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, tẹ̀ ń bú àwọn èèyàn, tẹ̀ ń bully, tó ń bully ọmọ àwọn èèyàn, ibi tó wá wà nínú profession tó ń ṣe, nínú care job tó ń ṣe, níbi tó wà nínú Manchester City, níbi tó wà nínú Manchester, wàá ṣàlàyé. Kò síbi tí mi mọ Manchester o. Ah, ọmọ mẹ́ta ni mo bí sínú Manchester, ọmọ mẹ́ta, three children ni mo ní sínú Manchester, mẹ́ta lọmọ tí mo bí sínú Manchester. Ẹ kàn dúró sí lóyìnbó, ẹ máa sọ̀rọ̀ fatafata, ẹ máa bú àwọn èèyàn, wàá máa bully àwọn èèyàn. Ṣé nǹkan tó ń ṣe yẹn, ó jókòó, ò rí pé òun bully woman yẹn? Ó jókòó, ó wá sọ pé Wùnmí o agbọ̀run lọ, because àwọn kan ti ń wù ẹ́. Ó wá sọ pé wàá gbọ̀run lọ, wàá lọ báyà, wàá lọ bá Mohbad, ó gbọ́dọ̀ gbọ̀run lọ, kó gbọ́dọ̀ fàyè sílẹ̀. Is that part of kí nìkan tó ń ṣe? And you said you care for people, and you as a carer, you are a care assistant, you are a care assistant. The only thing ni pé tí ó kọ yàtọ̀ láàrin nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹni yóò ṣe family mi, because they will have to know the relationship between me and that person, or else, because o ò lè lóun o ń ṣe justice for Mohbad, o wá sọ pé ìyàwó ẹ̀ gbọ́dọ̀ kú. Ah, ó wá ní ìyàwó àfi kó kú, kó gbọ̀run lọ, kó gbọ̀run lọ. Yẹn kó má bú mi o, ọmọ yẹn bú o. Tí mo bá tí o tó bá wá ṣe ṣó fún mi o, ṣe mọ̀ pé mi ò tí ì ṣe ṣó fún ẹ, mi ì ṣe ṣó fún ẹ rárá o. Tó dẹ̀ ló ṣe ní tí mi dárúkọ ẹ o, mi ṣe ṣó fún ẹ o. Torí ẹ máa wàá jókòó sórí social media, wàá máa dárúkọ lé, wàá máa dárúkọ lé, wàá máa bú wọn. Ẹ wo bẹ́sẹ̀ wọn ṣe rí, ẹ wo bí ẹsẹ̀ wọn ṣe rí, báwo ni wọ́n gan ṣe rí, ṣé wọ́n wúlò ni? Wàá máa sọ pé ẹ rí okó nìkan ló mọ̀dọ́. Irú obìnrin wo ló yàngì at the age of 40 something tí ó máa sọ pé ọdún 8 ọkùnrin ti fọwọ́ kàn wọ́n? Gbogbo èèyàn tẹ́ ẹ̀ ń gbé síta yẹn, tí ò ti sọkùnrin tó ń appreciate ẹ, tí ò sọkùnrin tó ń pè ẹ, you are a failure. You are a failure as a woman. You are a failure. If you can sit down as obìnrin tí o múra báyìí, tí o séyàn kankan tó ń pè ẹ́, tí o séyàn kankan tó ń fọwọ́ pa ẹ́ lára, you are a failure. O ti fail as a mother pàápàá. You are a failure. You are a failure. O jókòó, o mú ìyá oníyà tọmọ ẹ̀ kú, o wá o ń sọ oríṣiríṣi fún. Ṣé o ṣe pè fọmọ ẹ̀ ni? Ṣé o ṣe pè fọmọ ẹ̀? Àbúrò bàbá ẹ̀ ṣe bẹ̀. Owó kọ́ ló sọ, ó sọ lórí platform ẹ̀, ó nígbà àdúrà o, tó bá lọ lóyìnbó kò ní mú kankan bọ̀ o. Kí ló ṣe fún ẹ? Kí ló ṣe fún ẹ? Àwa tá à ń ṣe ọ̀rọ̀, tá à ń support Wùnmí, kò sí ètò mi ì tí níbi tí wọ́n ti ń ṣépè fún Mr. Lọ́ba, torí èmi gan ò bú wọn, àbí mo ti bú wọn ni? Àbí mi ni mo ní a lot against Mr. Lọ́ba, wọn ò lè gbé mi lọ court. Ṣé kò yẹ ẹ̀sìn? Wọn ò lè win mi. Mo decide láti follow òótọ́ ni, mi ì lè máa follow irọ́. Ṣé kò yẹ ẹ̀sìn? Mi ò decide láti follow òótọ́ ni. Gbogbo ariwo tó ń pa lórí social media yẹn, ah, ṣé ajé mi ló ń bully lẹ́nìí báyìí? Tó bá máa tó ibi tó ti ń ṣe show yẹn lọ́lọ́pàá ti máa kanlẹ̀kùn. Ọlọ́run gbọ́, ibi tí ó ti ń ṣe show yẹn lọ́lọ́pàá máa ti kanlẹ̀kùn ẹ, because tẹ bá ń bully àwọn èèyàn tí ò mọ right wọn, tó bá pè mí gan ni mo wà Nàìjíríà tó ń bully, wàhálà ò ní bully mi gbé, because gbogbo ẹ̀ náà ló ní law wà. Àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe tó ọmọ yín bẹ̀, iṣẹ́ tó ń ṣe iṣẹ́ care job lásán lásán, ó wá jókòó sí social media, ó ń bú àwọn èèyàn, ó ń bú àwọn èèyàn, ó ń bú àwọn èèyàn, ó ń ṣépè, ó ń bú àwọn èèyàn, ó ń bú ọmọ kékeré, ó ń bú àgbà, ọmọ kókó, wàá ṣépè ṣépè, wàá wá sọ pé òun sọ̀rọ̀. Àwọn kan wù ẹ́, ó wá ń sọ pé ó tún rẹ́rìn-ín. Nǹkan tó wà náà ìmí ni pé òun bully, inú ẹ̀ ń dùn. Òun bully àwọn èèyàn, inú ẹ̀ ń dùn. Ẹjọ́, ṣé ìgbà tí Dr. T tó gbọ̀nà Island lọ, tó lọ sọ́dọ̀ eléyìí tó ń bú àwọn èèyàn l'Island yẹn bẹ̀, tó ń bully l'Island bẹ̀, tó lòun ṣe show, ẹjọ́, ṣé yẹn ò sit up? Ṣé kò sit up? Ṣé kò sit up? Bẹ́ẹ̀ lèmi àti ẹ̀ náà ṣe máa ṣe. Ọlọ́run máa ṣe máa ṣe nìyẹn. Thank God pé mi àwa alára ọ̀dà ara wa lájọ wà, kò sí nǹkan kan, because o ò lè jókòó káwọn èèyàn máa sọ fún ẹ pé nǹkan tó ń ṣe ò dáa. What are you doing? You're fighting for justice for Mohbad and you want ìyàwó Mohbad kó kú.
You want baba Mohbad kó kú, ìyá Mohbad kó kú, ìyàwó Mohbad kó kú, ọmọ Mohbad kó kú. Ó dẹ̀ ló ń jà fún bọ́jọ́ sí. Ṣé family wọn ni ẹ ni? Ṣé family wọn ni ẹ? Ṣé family wọn ni ẹ? Ẹbí wọn ni ẹ? Nígbà tí wọ́n kó gbogbo àwọn ọmọ ìyá tiẹ̀ tó kó wọn lọlé babaláwo pé kó bá wọn pa ẹ́, kó bá wọn pa wọn. Àwọn wo ló wá ṣe àwọn wo ló wá ṣe ṣòro fún ẹ tọ́ náà kó kú? Ní ìgbà tí wọ́n búlẹ̀ lórí social media, ó ló fẹ́ lọ pokùnso, ó ló fẹ́ lọ parẹ́, àwọn èèyàn rally round ẹ. Then why do you have to bully people? Ó fi ipò wà òkè. Ṣé ó fi ipò wà òkè? Nígbà tó orí social media yìí la wà, wọ́n bully ẹ, ó land hospital. Àbí tá a bá gbọ́tàn agbá àrọ̀bànà àrọ̀bànà. Wọ́n ṣe àwọn sọ fún wa náà. Gbogbo fídíò yẹn lọ send sí mi. Orí social media yìí la wà. Láti ẹ̀wà wí ẹ̀, but wọ́n ní ó lọ, wọ́n ní ó land sí hospital. But how can you sit down and start bullying other people? Nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí wọ́n rí, tí wọ́n mọ bó ṣe feel. Nǹkan tó wà náà èmi ni pé o jókòó, o wá ń rẹ́rìn, tó máa ní pé kí wọ́n mi sẹ́ni tó lé, a máa gbàdúrà kí n kú. So nǹkan tó ń ṣe yẹn make sense lójú tiẹ̀. Torí pé irú ẹ̀gbọ́n Wùnmí yẹn kò ní action. Sister, kí ló ń pè yìí? Ẹ jọ̀ọ́, kí lórúkọ àǹtí tó ẹ̀gbọ́n Wùnmí? Ṣé ẹ lè ra ticket kẹ́ wá sí Ireland ni àbí sí UK? Ẹ ra ticket náà, ẹ wá sí UK. Kó jẹ́ cleaning lẹ́ ń ṣe ń bẹ̀ ní America yín. Get, if you don't have the money, let us find a way to contribute money for you. Come down, land. So ẹ bá land, máa dúró tí àjọ máa dúró báyìí, máa ṣe fídíò wa ríra face to face. Ẹ land, kẹ́yìn mọ̀ pé yes, ẹ máa stand as one of the five. Ẹ máa stand fún Wùnmí. At least wọ́n bá béèrè relationship yẹn, yín máa lè sọ pọ̀ mọ́ ìyá yín ni. Come from America. Enough is enough. If you don't have the money, please, you have the money, get a ticket, come down. Ẹ wá. Ìjọ tí bá máa wá, máa wá pàdé, àjọ máa ríra báyìí. Let us see. Let us, ẹ jẹ́ ká pàdé. A ṣe fídíò, nǹkan tí anybody bá fẹ́ ṣe kó ṣe. Èmi gbójú tèmi síta ni mò ń sọ̀rọ̀ yìí o. Kò ṣe pé mò ń fọ́n bù, kì í ṣe pé mo wà lábẹ́ carpet. Tí ẹ bá ti ń bọ̀, ẹ sọ fún wa pé ẹ ń bọ̀. Ẹ jẹ́ ká pàdé. Gbogbo ibi tẹ́ bá máa lọ, màá mú yín lọ bẹ̀. I will stand with you. I will take you everywhere you need to go. Come over. Staying in America. Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ ṣe ṣòfun rí, ó dẹ̀ bully yín náà. Ẹ máa bọ̀. Ẹ ra ticket kẹ́ wá náà. Kò sí nǹkan tó take yín. If you don't have the money, let people contribute the money for you. Just come over. Ẹ wá lò 1 week, 2 weeks. Ẹ wá jókòó pa. Ẹ gbọ́lidé. Ẹ wá jókòó pa sínú ti Manchester. Come straight. Tẹ́ bá dé Heathrow, kẹ́ ẹ wá sí Manchester. Tó bá pé Heathrow ni mo lè pàdé ní Heathrow, kájọ dé Manchester. Ọlọ́run, tẹ́ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ wá. I will meet you up ní Heathrow yẹn, màá pàdé ní Heathrow. Bó jẹ́ Heathrow, bó jẹ́ Gatwick, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, màá pàdé yín. We come to Manchester together. Gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ lọ, I will put you through. Gbogbo Manchester yẹn ni mo mọ̀. Gbogbo Manchester yẹn ni mo mọ̀. Nonsense. Ẹ yé jókòó, kẹ́ yé jẹ́ káwọn kan máa bully yín, nǹkan tó lè ṣe níbi tó ń gbé kọ́ máa ṣe fẹ́yìn. Ẹ yé jókòó. You need to stand up. Stand up. Ẹ dìde. Tẹ́ bá dìde, tóun náà, òun náà á fi eléyìí kọ́gbẹ́. Stand up. Tó bá di lọ́la, kó bú mi o. Gbogbo ìbú tó ṣe bú yẹn kò tí ì sí ọ̀rọ̀ ńbẹ̀. Wá bọ́ta, come and do proper show for me and mention my name. O gbọ́, wá ṣe proper show fún mi. Nonsense. Mo máa ṣorí burúkú lórí social media. Ẹ lọ́kọ́ lé o, lọ́kọ́ ò ní kankan. Wàá kọ́ jókòó sórí social media, wàá gbọ́yànjọ. Gbogbo èèyàn tó ń kójọ yẹn, ta lórí ẹ? Nobody. Ó ń wò pé bí yàwó ara àwọn fans Mohbad kí wọ́n máa pè é. Because there's nothing, there's no point. There's no reason why you have to go and máa ṣọ ẹ wò mí, ó dìde lẹ́ẹ̀mẹ́wàá kọ́ lè rí nǹkan tó wọ̀. Ẹ wò mí, ó jẹ́ dìde ná, jẹ́ dìde ná. What is the meaning of that? Gbogbo yẹn aṣọ kọ́ lè yàn. Àwọn èèyàn onídàá ti wọṣọ. Tó bá wọ T-shirt, àwọn èèyàn á pè ẹ́. Ẹni tó bá ti at the age of what tíyàn ṣe dálé muṣú? At the age of what? Ṣé ìwọ gangan fúnra rẹ tó ń sọ̀rọ̀, tó ń sọ pé wọ́n justice fún bàbá Mohbad yìí, ṣé ìwọ wá fúnra rẹ ò lọ kẹ́rù àbúrò ẹ̀ kúrò nílé ọkọ? Then why are you talking? Ṣé wọ́n lọ ká ẹrù àbúrò ẹ̀ kúrò nílé ọkọ? Àbí kí ló ṣẹlẹ̀ tí wọ́n tàbúrò ẹ̀ fi jọ ń gbé tẹ̀jọ́ lọ́kọ? Kí ló ṣẹlẹ̀ tẹ́yìn méjì ń gbé tí ẹ̀ lọ́kọ tẹ́ ẹ gbọ́mọ yẹ kọ̀kọ̀ dání? Ṣé wọ́n rán òbò yín ni? Àbí wọ́n bù yín náà rán? Wo, ẹ wá, Sister Ramot, àbí kí lórúkọ yín? Go and get your ticket. Ẹ mean ẹ pé yes, you're looking for justice. Come down. If you don't have money, people will contribute. Ẹ bá ti dé, Ẹ jẹ́ tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ ń bọ̀, if you want to get your ticket, let people know. Àwọn èèyàn tó bá máa assist yín financially, ẹ jẹ́ kán dá owó. You stay in the hotel. Ẹ dé sóòtẹ́, ẹ ṣe gbogbo ẹ̀. Bó tẹ́ bá fẹ́ ṣe gbogbo bí tẹ́ bá máa lọ, màá mú yín lọ. Ẹ má máa mú yín lọ sí iye mẹ́ta, mẹ́rin mẹ́rin. Ẹ̀ á rí resort, gbogbo èsì tó ń ṣe wọ́n á ṣọ̀tọ̀. Gbogbo orí burúkú tó ń ṣe, gbogbo fídíò wọn yà á gbé gbogbo ẹ̀ lọ́bẹ̀. Á gbé gbogbo ẹ̀ lọ́bẹ̀. Kéèyàn kan jókòó sórí social media, wàá máa bú àwọn èèyàn. Tẹ́ bá ti rí àwọn èèyàn tó wà Nàìjíríà báyìí, máa ẹ ṣe wá ṣe ṣòfẹ́ mi o. Màá kọ́ bá yín kó gbogbo píṣọ àwọn ọmọ mi, torí ẹ lè fi bú mi dáadáa. Màá bá yín kó gbogbo àwọn ọmọ mi síta. Wàá mọ̀ pé Bírítíkó làwọn ọmọ mi o. Bá mi bú wọn, ó ti yẹ, bá mi bú wọn. Èmi àti wọn lájọ máa wá síbi iṣẹ́. It is against the law. Èmi àti wọn, èmi àtàwọn ọmọ mi, máa kó wọn báyìí wá sẹ́yìn, àjọ máa débi iṣẹ́. Àwọn ọmọ mi lè sọ̀rọ̀, kò sí dìdìrín nínú wọn. They can talk, they can talk. They are British, they can talk. They've never been to Nigeria o. They can talk, they will talk. Bá mi bully àwọn ọmọ mi o. Nǹkan tó bá sọ pé kí n má gbọ́ ọmọ mi sọ social media, ọwọ́ ṣàlàyé. Nonsense. Orí social media rẹ̀ wà nígbà tí wọ́n bully ẹ̀, tó ṣépè fọmọ ẹ̀, ó ń gbọ̀n bí jellyfish ni. Then why are you doing that to other people? Orí social media yìí la wà, very recent tí ò ti pẹ́, téèyàn kan ṣépè fún àwọn ọmọ ẹ̀, tó ṣépè fún àwọn ọmọ ẹ̀, tó kọ́ àwọn ọmọ ẹ̀ síta, tó kó fọ́tò ọmọ ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè sí. You came on live chat, you were shaking like a jellyfish. Then how could you just do that? Wọ́n á jókòó, wọ́n sọ pé mo ti dàjẹ́, torí pé wọ́n ríyàn bẹ́ẹ̀ pò ló ṣe ń dàjẹ́. Ọlọ́run ṣé rí gbogbo àwọn tí wọ́n máa sọ fún yín pé gbogbo àwọn tẹ́lò bí wọ́n lè sọ̀rọ̀, they can talk. Tó bá wà lórí social media, tó mú kámẹ́rà ẹ̀, tó tanná sójú, tó wá fìpò lè sọ̀rọ̀, ah, lọ béèrè mi lọ́wọ́ àwọn tó mọ̀ mí o. Mo láwọn yọkọ, mo láwọn bàbá ọkọ, lọ béèrè mi o. When I start, I will not stop. Ọlọ́run, gbogbo eléyìí tó ń ṣe fún mi ò lè bẹ́ mi ṣe. You cannot do it with me. Ọlọ́run, you cannot do it with me. You cannot do it with me. Èmi ò ṣe tó kọ́ máa sọ òyìnbó every day o. Èmi yàtọ̀ sí yẹn o. I don't have time for that. In fact, mi ní ṣe show fún ẹ yẹn tún kọ́. I will not do show for you. Jókòó sórí social media, wàá máa ṣòṣì. Only read comments. Come, ẹ wá síbí, ẹ wá sí kíná pé ẹ wá sí tro. Tẹ bá ti dé tro. You wanted to come long time. Ẹ wò, ẹ má fẹnu ṣe lásán. Just make up your mind. Get a ticket and come over. Nígbà tí Dr. T ra ticket ń jọ sí ṣáyà wọn ọjà ni. Wọ́n kàn máa jókòó sórí social media, wọ́n máa bú àwọn èèyàn kiri. Okay, you need my number. I'll send it to you. I'll send it to you. Nọ́mbà oríṣiríṣi ni mo ní, but I'll send one to you. You call me. Eh, okay. Okay, I'll send my number to you. Just gbọ́. Ẹ inbox mi. Ẹ send messenger. Ẹ send message to me lórí messenger. I'll send you my number. Please, come over. Come over. Let us end it. Can you sọ̀rọ̀? Nonsense. Come over. Ẹ̀yin tẹ́ ń ṣe ke tó jẹ́ pé ẹ̀ ń ṣodù. Ìwọ tó ń ṣodù tí gbogbo èèyàn mọ̀ pé olódù ní ẹ́, tó mú gbogbo nǹkan tó wà nulẹ̀ tó ń fi kéra gbogbo ẹ̀. Wọ́n sọ̀rọ̀, ó ń bú àwọn èèyàn. Èmi ò mọ bẹ ṣe bú àwọn èèyàn ṣá. Ṣé ò kí ń wọra ẹni? Ìwọ tó ní record gidi ní gbogbo Manchester. I have seen you several times. I have seen you several times. I have seen you several times. Tí o bá rí ẹ bá dàbí nǹkan tó fi nuwọ́, á dàbí kan fọwọ́ sí ẹ lára. I have seen you several times. You don't know me, but I have seen you several times. Several times. I have seen you several times. Àti ríra rí ní Ashton yẹn. Gbogbo Ashton yẹn. African shop kan wà níbẹ̀. I have seen you. I have been in the same shop with you. I don't know you. I don't care. Mi mọ̀ ẹ́ rí. Come. Sister Karimo, come over. Come over. Nonsense. Tẹ́ bá rí báyìí, ẹ̀rọ bí ya 70 ló ń lọ ni. Àdàràdà kan da gbogbo ẹ̀dùn náà kẹ̀kẹ́. Àdà tó bá ti kunjú tó kunjú bá tẹ́ bá rí ẹ sá lọ ni. Ẹ Sister Karimo, I will send you my number. Come over. Ẹ come over. We have to end it. Iṣẹ́ Ọlọ́run là ń ṣe. Nonsense. Ẹ jẹ́ kéèyàn kan jókòó social media kó máa bú kó.